Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ olórí Miyetti Allah Bello Bódéjọ, ó tún wálé ẹjọ́ lónìí. Ṣe rí i pé nǹkan dé? Bello Bódéjọ, ó ṣà ń wá gbogbo ọ̀nà tí ó fi kú ò láti mọ́lé ọgbà àwọn àjọ EFCC tó wà. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí? Ẹ má gbàgbé pé wọ́n gbé ìdájọ́ kan kalẹ̀ lọ́sẹ̀ tó kọjá lórí bẹ́ẹ̀lì. Ẹ má gbàgbé pé Justice Inyang Ekwo, òun ló kọ́kọ́ sọ wípé bàbá máa gbà kó máa tàtílé wa máa jẹ́jọ́, 2 billion, èèyàn méjì ni ó dùn ó fún ọ gẹ́gẹ́ bí onídùúró. Ìkan nínú wọn yóò mú certificate tax tó san fún dídí ọdún 3, yóò mú wá. Ẹnì kejì, wọn ló gbọ́dọ̀ ní landed property tó worth 2 billion. Wọ́n wá lò náà 2 billion ni ó san. Ṣùgbọ́n tá ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, adájọ́ kan gbà tí wọ́n tún gbọ́rọ̀ bail yẹn wá, ó ní à kò sí nǹkan tó ń lè ṣe o. Ṣùgbọ́n lónìí, nǹkan míì tó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Adájọ́ Salim Ibrahim, ó tún gbé nǹkan míì jáde lórí bail Bello Bódéjọ nílùú Àbújá lónìí. Ṣùgbọ́n kí ni nǹkan míì tó ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn súnmọ́ bí màá gbé yín débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Àbújá, ó lágbára o. Can you believe it? Àwọn bandits yìí, wọ́n tún pa colonel ológun. Ṣé wá rí colonel tí wọ́n pa yìí? Kì í kàn ṣe colonel lásán o. Àwọn colonel tí wọ́n ti tó jẹ́ pé experience, tó jẹ́ pé ọpọlọ pé tí wọ́n lò lórí intelligence àwọn ọmọ ológun, òun ni wọ́n pa. Ọ̀gá ni. Ṣùgbọ́n kí ló ṣe? Àwọn bandit wá bá ń lé. Bó ṣe wọlé tó dé láti ibi iṣẹ́ ni wọ́n dé. Bó ṣe di pé wọ́n ń drag ẹ̀ ní pé ẹ̀yin ẹ̀ lérí mi gbé ń bì lónìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, ńgbà tó kọ̀ tí ò jẹ́ kán rò ń gbé lọ, bí wọ́n ṣe wọ́n bá gbébọn close range, wọ́n yìn, wọ́n yin àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí ń bẹ pẹ̀lú ẹ̀, wọ́n tún yin ìyàwó. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ dédú, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ colonel yẹn, kí lorúkọ colonel tí wọ́n àwọn bandits yẹn ń bọn? Ìgbésẹ̀ wo làwọn ọmọ ológun làwọn ń gbé lọ́wọ́ láti mú àwọn tó ṣiṣẹ́ yẹn? Gbogbo ẹ̀ ni máa gbé yín débẹ̀. Now, ẹlẹ́ẹ̀kẹta, ẹ rí i pé ròyìn kan jáde lánàá tó gbòde kan wípé àtakò dìde sólóyè Ìgbòho látàrí wípé Ìgbòho ní ìpínlẹ̀ Kwara àwọn ti ṣetán o, pé gbogbo àwọn bandit tí ń dabẹ̀ yẹn rú, àwọn fẹ́ lọ lé wọn kú ònú gbó. Ń taari ni wípé àwọn ẹgbẹ́ kan wọ́n ní àwọn takò. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde. Mo sì ti ń gbọ́dọ̀ táwọn kan sọ wípé àwọn Kwara yẹn kan fi wọ́n lẹ̀, tó bá yá wọn ó gbára wọn. Ah ah, no, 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 no. Tẹ́ ẹ bá lọ wo population ìpínlẹ̀ Kwara, ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ Kwara, ọ̀rọ̀ yìí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ ọmọ Kwara o. Tá a bá ń sọ̀rọ̀ pé ìpínlẹ̀ Kwara, we are not talking of Ìlọrin alone o. Ìlọrin is just a town, ìlú kan ní Ìlọrin o nínú Kwara o. Bẹ́ẹ̀ bá sì kó population Kwara jọ, the larger percent àwọn tí ń bẹ ń Kwara, Yorùbá ni wọ́n o. Ṣùgbọ́n àlàyé kan ń bẹ tí mo fẹ́ ṣe lórí ibẹ̀ yẹn, mò ń bọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo kíbi tẹ́ ti ń wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn wa lágbolé àràbà. Bó lójú ọjọ́ ṣe rí, lágbára Ọlọ́run yóò da fẹ́yìn, yóò da fáwa náà. Ilẹ̀ Yorùbá ò sì ní dàrú. Gbogbo àwọn tó sàn sọ pé kó bàjẹ́ kó bàjẹ́, àtẹ̀rí àtẹ̀mọ́lẹ̀ lolódùmarè ni ó bá wa fi gbogbo orú wọn ṣe. Ẹ̀yin ojú tuntun náà tẹ́ ẹ jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń rí ìkànnì wa, mo mọ̀ kí ẹ̀yin náà wípé ẹ ṣe kí ni, ẹ káàbọ̀ sí àgbòlé àràbà. Ẹ bá a ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ jù sáwọn èèyàn míì náà káwọn náà lórí ọ̀fẹ́ kí wọ́n já àǹfààní, kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú. Ṣé wọn pé lè rí tá a gbé lọ́wọ́ nìyẹn pé a ní jẹ́ kí tí ẹ̀yin èèyàn ó di sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wá jẹ́ ká sáré ṣe léyìí lóní kíákíá. Now, ọ̀rọ̀ Kwara àtolóyè Ìgbòho, àná kì í ṣèròyìn mọ́ páwọn ẹgbẹ́ kan jáde tán ní àwọn non-governmental organization làwọn, pé àwọn ò fẹ́ kí Ìgbòho wà sí Ìlọrin tàbí ìpínlẹ̀ Kwara, pé àwọn ò fẹ́ rárá torí òun ló fẹ́ pín Nàìjíríà. Ó tún sọ pé àwọn fẹ́ fi jọba Yorùbá nílọrin. Ṣe rí ibi tí mo fẹ́ kàn clear fáwọn èèyàn lélẹ́yìí? Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, ọ̀pọ̀lọpọ̀ ò understand ìpínlẹ̀ Kwara o. Ìpínlẹ̀ Kwara is a Yorùbá dominated state. Mi ò nídìí kí n ẹsẹ̀ padà sẹ́yìn kí n máa sọ̀tàn fún yín. Ẹ ti mọ ìtàn bí ó ṣe di pé Kwara, Ìlọrin ó di tàwọn aráabí.
Ibẹ̀ yẹn kọ́ lèmi ń lọ, ṣùgbọ́n àwọn èèyàn máa ń ṣe àwọn àṣìṣe kan tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara. Mo ti ráwọn èèyàn kan tí wọ́n ti ń jáde wípé ẹ tó bá ní kí Ìgbòho máa lọ sí Kwara, kí Ìgbòho fi wọ́n lẹ̀, tó bá yá wọn Kwara, wọ́n á gbára wọn lọ́wọ́ àwọn Fúlàní. No. Tá a bá ń sọ̀rọ̀ pé àwọn wo gangan ni minority nípínlẹ̀ Kwara, because when you are talking of wípé àwọn wo ni majority nípínlẹ̀ Kwara, Yorùbá ni majority o. Ìpínlẹ̀ Kwara is a Yorùbá state, ṣùgbọ́n everybody náà ló mọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n sáà lò tí wọ́n fi sọ bẹ̀yẹn di ẹ̀rí politically, ẹ̀rí pé wọ́n ti sọ bẹ̀yẹn di North Central. Èdè wo ni language tí wọ́n ń sọ ní ìpínlẹ̀ Kwara? Yorùbá ni. Gbogbo ìpínlẹ̀ náà láti ní àwọn oríṣiríṣi àwọn ẹ̀yà tí wọ́n ń gbé bẹ̀. Bọ́rọ̀ tí Kwara náà ò yàtọ̀. When we are talking of ìpínlẹ̀ Kwara.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ìlọrin kọ́ ni Kwara o. Ìlọrin ó kàn jẹ́ ìlú kan nípínlẹ̀ Kwara ni o, àti pé òun ni wọ́n lò tí wọ́n fi ṣe capital ìpínlẹ̀ Kwara. Ìlọrin is just a town, ìlú kan ló jẹ́ nípínlẹ̀ Kwara. Tá bá ń sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó wà nípínlẹ̀ Kwara, ẹ kà wọ́n lọ di àmẹ́ni. Tá bá ń sọ̀rọ̀ pé Kwara South, Kwara South nìkan kọ́. Tá bá ń sọ̀rọ̀ Ìfẹ́lódùn, Ìfẹ́lódùn nìkan kọ́. Tẹ bá ń wo àwọn Ìfẹ́lódùn, èmi ní Èkìtì, ṣé àwọn side kan náà bẹ, gbogbo àwọn bẹ yẹn Yorùbá ní o. Ìrẹ́pọ̀dùn, gbogbo àwọn bẹ yẹn Yorùbá ni. Ṣùgbọ́n it's unfortunate pé àwọn èèyàn kò mọ̀ sọ ẹ fà wọn Kwara yẹn sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, tó bá yá wọ́n á gbára wọn. Èmi ti sọ lórí ètò yìí, màá dẹ̀ tó tún sọ ń sìn. Ìlú tó bá lòun ò fẹ́ kí Ìgbòho wá, kò sí problem. Ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo ibi tó jẹ́ ìlú Yorùbá nípínlẹ̀, kódà ibi tí yóò ṣèlú Yorùbá gan, wọ́n fẹ́ kí ètò ààbò bẹ̀ kó nítumọ̀. Ṣẹ́rí ní tó fi ní tí gbogbo àwọn ọmọ Yorùbá ta fi gbọ́dọ̀ dìde lórí ọ̀rọ̀ Kwara ò ní pé tá a bá lọ dákẹ́, tá a jẹ́ kí ètò ààbò lẹ̀ Kwara àbí ìpínlẹ̀ Kwara kó dúró, kó yege, gbogbo ìpínlẹ̀ tó kù nílẹ̀ Yorùbá ò safe o. That's the reality. Ẹ má gbàgbé, ìpínlẹ̀ Ọ̀ṣun pààlà pẹ̀lú Kwara, ìpínlẹ̀ Èkìtì pààlà pẹ̀lú Kwara. Ara àwọn bí ẹ rí i pé ìgbà tí wọ́n ń kọlu ìpínlẹ̀ Kwara, tí wọ́n ń yọ wọ́n lẹ́nu ńgbà yẹn, ẹ rí pariwo táwa ń pa nìyẹn wípé gbogbo ẹ̀yin ìpínlẹ̀ tẹ́ múlẹ̀ gbé ìpínlẹ̀ Kwara, ẹ jẹ́ mọ́ sùn, kẹ́ ẹ tètè lajú yín. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ibi tí wọ́n ti ní boundary pẹ̀lú ìpínlẹ̀ Kwara yẹn, ibẹ̀ ni wọ́n mọ̀ gbà wọlé sáwọn ìpínlẹ̀ tó kù nílẹ̀ Kwara. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn ìpínlẹ̀ yòókù nílẹ̀ Yorùbá ò ṣe kíni, kò safe. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa ń sọ pé ẹ àwọn Kwara yẹn Fúlàní ni, Fúlàní kọ́ ni Kwara. Ẹ lọ wo larger percent àwọn tó wà nípínlẹ̀ Kwara di Yorùbá. Ẹ lọ population àwọn tó wà ní Kwara, the larger population of Kwara State, tó bá jẹ́ pé rọ́ ni mò ń pa, ẹ lè jáde kẹ́ ẹ wá já mi, they are Yorùbás. Èdè wo ni wọ́n ń sọ nípínlẹ̀ Kwara? Yorùbá ni major language tó wà ńbẹ̀. Gbogbo àwọn tribe míì tó kù mẹ́, they are minority. Yorùbá is the majority. Aláwọn tápà lóríṣiríṣi ẹ̀yà bó ṣe wà káàkiri ìpínlẹ̀ tó kù nìyẹn. Torí ẹ̀, olóyè Ìgbòho, ẹ máa lọ gbogbo ṣe rí i pé àwọn tá a rí tó jáde làwọn tán náà fẹ́ kí wọ́n wá sí Ìlọrin. Ìlọrin ò dẹ̀ lè pàṣẹ gbogbo ìlú tó kù nípínlẹ̀ Kwara.
The only thing tán máa sọ ní ìpín ẹni ìlú tiwọn. Ṣùgbọ́n àwọn ibi tí wọ́n ti ń yọ àwọn èèyàn wa lẹ́nu, jí àwọn èèyàn wa gbé, pa àwọn èèyàn wa nípakúpa, á wà dákẹ́, àmọ́ wòran. No, ó tó gẹ́, ó tó ó ṣe kíni, ó tó gẹ́. Kíni ẹ rí pé mo ti sọ tẹ́lẹ̀, kò ń sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ìlú tó bá ní àwọn òfẹ́ kan wá, ẹ kàn fìlú yẹn lẹ̀. Ṣùgbọ́n mi mọ̀ pé gbogbo àwọn ìlú tó kù tó jẹ́ ìlú àwọn ọmọ aládé, gbogbo wọn ni wọ́n ń retí ìgbẹ́. Ẹ rí i pé gbà tó lè bo àwọn ibi tí wọ́n ráyè dé nígbà tí wọ́n lọ, ẹ rí i pé ti dùnnú àtayọ̀ ni wọ́n fi ń welcome wọn. Torí ẹ̀ wíwẹ́ ẹ̀ tẹ́ máa jáde síta, tẹ́ máa ní ẹ̀ ń bòròró ni wọ́n kìíní kan, ẹ yé ẹ mọ̀ sọ ń tẹ́ ẹ mọ̀. Ìlọrin ìlú kan ni nínú Kwara State. Bẹ́ẹ̀ ni ìlú kan nìlọrin. Bóṣogbo ṣe jẹ́ capital ìpínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ nìlọrin jẹ́ capital. Ẹwà dúró ìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ náà ni ẹwà dúró ìlú tó wà nípínlẹ̀ Kwara. Ẹ get kíní yìí sọ̀rọ̀ ọjà. Torí ẹ̀ táwọn èèyàn wa bá ń sọ̀rọ̀, ẹja ṣiṣẹ́ ìwádìí wa kó pé Ìlọrin kọ́ ni gbogbo Kwara, ìlú ẹyọ kan nìlọrin jẹ́ nípínlẹ̀ Kwara. Kí yẹn yé gbogbo àwa tí à ń sọ̀rọ̀ lórí ẹ̀. Táwọn sọ pé táwọn kó gbogbo apọ̀ pé Fúlàní ni èmi, I'm from Kwara State, Yorùbá sì lèmi. Bẹ́ẹ̀ náà la láwọn ọmọ Yorùbá káàkiri tó pọ̀ káàkiri. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, the larger population of Kwara State, Yorùbá ni o. The major language tó ń sọ ní ìpínlẹ̀ Kwara, Yorùbá ni o. Bó ṣe jẹ́ nìyẹn, ó túmọ̀ sí pé ọmọ aládé ni wá. Torí ẹ̀, olóyè Ìgbòho, àwọn èèyàn ń retí yín, ẹ tètè lọ. Àwọn ẹranko yìí tí ń bẹnu bó ti ń da àwọn èèyàn wa láàmú, ẹ bá wa flush wọn jáde. Bó bá jọmọ Yorùbá kan náà ló náà jọ ń ṣiṣẹ́ pọ̀, gbogbo wọn, ẹ bá wa flush wọn jáde. Àwọn ọ̀daràn náà fẹ́ lọ bá, kò ń ṣe pé wọ́n fẹ́ lọ bẹ́yà kankan jà. Àwọn ọ̀daràn tí wọ́n jáwọn èèyàn wa ó lè fẹ̀dọ̀ lórí òróǹro ó ní o. Ìyẹn lápá abẹ yẹn. Ọ̀gá ológun táwọn bandit fẹ́ jí gbé nílùú Àbújá tó kọ̀, ọ̀gá ológun yarí, ó ní ẹ ní gbé mi o, mi ò ní gbà. Ó ní ẹ̀ẹ̀kan lọmọkùnrin ṣe kíni, lọmọkùnrin ń kú. Ntọ́gà ológun yẹn tó fọ̀rọ̀ yẹn ṣe nìyẹn o, tó fi di wípé wọ́n pa ọ̀gá ológun yẹn o. Kí ló ṣẹlẹ̀ gangan gan o? Ìlú Àbújá nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o, níbi tí ọ̀gá ológun tí wọ́n ń pè ní Ude, Colonel Ude. Kódà níbi tí alàgbà yẹn lẹ́nu dé, alàgbà yẹn lẹ́nu o. Kódà nínú àwọn intelligent officer fáwọn ọmọ ológun ni. Kódà wọ́n ní kì í ṣe ìlú yìí nìkan ló ti ṣiṣẹ́ rí. Ó ti lọ France, ó ti lọ Chad, ó ti lọ sóríṣiríṣi àwọn missions, àwọn operations tó dẹ̀ jẹ́ pé ó gbà wo bọ̀, ó perégedé, ó gbà wo bọ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bàbá yìí ó ti bi iṣẹ́ dé, ó ti bi iṣẹ́ dé nílùú Àbújá. Estate kan, nínú estate gan ni bàbá yìí ń gbé o. Estate ọ̀hún ni wọ́n pè ní Kurudu District of Abuja. Náà ibẹ̀ làwọn ẹran yẹn, àwọn ẹranko yẹn ni wọ́n ti lọ bá. Kódà alàgbà yìí, ọmọ ìpínlẹ̀ Enugu ni. Ṣùgbọ́n gbà tán láwọn people yìí dé, ntí determination wọn ni wípé wọ́n fẹ́ gbé Colonel Ude, wọ́n fẹ́ gbé lọ ni. Ẹ mọ̀ bí wọ́n ṣe ń já àwọn èèyàn gbé, bóyá wọ́n fẹ́ fi tún fi negotiate pẹ̀lú ìjọba ni. Ẹ get? Ẹ mọ̀ pé tí wọ́n bá rí irú máa yẹn gbé, ní tán máa fojú ẹ̀ rí tó rán mọ ipa tó ń kó, ó máa lágbára. Tó bá yẹ pé wọ́n rí jí gbé lọ, condition tí wọ́n máa gbéjọba kí wọ́n tó lè rírú ẹ̀ gbà, ó máa terrible. Ṣùgbọ́n láyé alàgbà yìí kọ́ ọ pé láyé ẹ̀ nígbà pé ó drag rẹ̀ pé no, mi ò tẹ̀lé yín, ẹ̀ ní rí mi gbé lọ. Ìgbà tí wọ́n á rí i pé alàgbà yìí kọ́ ọ pé wọ́n ní ròǹ gbé lọ, wọ́n ní close range, wọ́n ṣe dáná ìbọn yá bàbá nìyẹn o. Pé ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n yìnbọn lù, pé kódà òun nìkan kọ́ ni wọ́n tún á yìnbọn, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà pẹ̀lú ẹ̀, ẹ mà àwọn náà máa ta bíọ́bíọ́ àti ìyàwó kọ́nẹ̀lì ni wọ́n ní wọ́n yìn níbọn. Ṣe rí pé torí ẹ̀ ló fi máa ń dùn mí tó bá wá yá, wọ́n wá láwọn kan, àwọn ẹranko kan ronúpìwàdà. Ìrònúpìwàdà wo ní ń bẹ fún bandit? Ìrònúpìwàdà wo ní ń bẹ fèsì òkọ́kú táwa ní a forgive wọn, àti deradicalize wọn, àti rehabilitate wọn? Ẹ̀yin ẹ̀ wò àwọn finest brain láàrin àwọn ọmọ ológun wa, ìkànnù wọn ni wọ́n pa yìí o. Torí ẹ̀ inú mi kàn ti ẹ̀dùn fún ìgbésẹ̀ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbé, tí wọ́n sọ fún ìjọba àpapọ̀ pé gbogbo program pé ẹ̀ ń rehabilitate, ẹ̀ ń ṣe, kí wọ́n fagilé, kó má sí mọ́. Ẹni bandit tí wọ́n bá ti mú, ẹni èsì òkọ́kú tí wọ́n bá ti mú, ọ̀run ní. Torí ẹ̀ ló fi dùn mí àwọn ìdájọ́ kan tó wáyé Fáwọn ẹranko yìí tí wọ́n ní àwọn jẹ̀bi ẹ̀sùn, tí wọ́n ní kí wọ́n fi wọ́n sẹ́wọ̀n ayérayé. Ẹ mọ iye ẹ̀mí tó ti bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ àwọn eléyìí. Bí wọ́n ṣe dípẹ́ yìn ẹ̀ lọ́rẹ́ yìí, wọ́n pa bàbá bàbá nìyẹn. Wọ́n tún yìnbọn lu ìyàwó, yìnbọn lu gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n nílò láti rush àwọn èèyàn yẹn lọ sọ́spítà náà. Àwọn alàgbà tá à ń sọ yìí sìn, wọ́n ti rán lọ sọ́run látàrí pé ẹ lérò ń gbé lọ, òun lè ever tẹ̀lé yín. Odidi ọ̀gá ológun, one of the finest brain láàrin àwọn ọmọ ológun, ẹ wò bí wọ́n ṣe pa nípa fọnáfọ́nsu. Ọjọ́ Monday nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Bó ṣe sọ̀kalẹ̀ nínú mọ́tò ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná bọn. Wọ́n wọ́ pé ó yá, ó sì yarí mọ́ wọn lọ́wọ́. Eléyìí tó túmọ̀ sí wípé ètò ààbò sì ṣe kíni, ó sì ìlú Àbújá lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Àánú ò sí fún bandit, àánú ò sí fún àwọn ẹranko yìí. Àṣẹ tí wọ́n pa èèyàn ọmọ ológun, ẹjọ́ ẹ mọ́, ẹ bá ti fojú kàn wọ́n báyìí, kò sáà ní ẹ máa dá ya wọn. Kò sì sí ìdáríjìn fún wọn, kò sí rònú pé àdàfẹ́ ẹranko. Èyí tí mo máa fẹ́ fi gbẹ̀yìn ẹ̀, òun lọ̀rọ̀ Bello Bódéjọ, òun ni mo fẹ́ fi bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti tó bí oṣù bíi mélòó báyìí tí àwọn àjọ DSS tí wọ́n lọ mú Bello Bódéjọ. Òun náà jáde, ó lóun fẹ́ ṣe senator lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n bí tó lóun ti ń ṣèpolongo abẹ́lé ẹ̀ tí ó ń ṣe làwọn àjọ DSS ni wọ́n ti gbà mú pé ó lẹ́jọ́ jẹ́, kó tó di pé wọ́n transfer ẹ̀ fún àwọn àjọ EFCC látàrí àwọn transaction kan tó wáyé, àwọn owó tùlùtùlù, dọ́là dọ́là. Ṣé olórí mi àti àlà ń ṣe bureau de change ni àbí ń ṣiṣẹ́ lábà ibi títí tọrọ ní dọ́là tí wàá dé? Kò yé mi o. Now, ẹ má gbàgbé pé mo ti ṣàlàyé kan fún yín tẹ́lẹ̀. Ẹjọ́ tí Bello Bódéjọ ẹ̀ṣẹ̀ ń jẹ́ lónìí, ìgbà ayé ààrẹ àná ló yẹ kó ti jẹ́jọ́ yẹn o, ṣùgbọ́n ṣàdédé ni wọ́n withdraw charges yẹn tí ìjọba láwọn ò bá ṣẹjọ́ mọ́ o. Ṣùgbọ́n tó ti wá wú case yẹn jáde báyìí, ó sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ wípé owó rọ̀gùnrọ̀gùn, dọ́là dọ́là. Now, tẹ́ ẹ̀ bá wá gbàgbé níbi tí case yẹn dé, ọ̀rọ̀ bail ní ibi tí case dé. Adájọ́ tó kọ́kọ́ gbé ìdájọ́ kalẹ̀ lórí bail Bello Bódéjọ, ó ní kí Bello Bódéjọ kó lọ wá 2 billion, kó sì lọ mú àwọn onídùúró méjì wá, pé ẹnì kejì tí ó jó onídùúró, òun náà gbọ́dọ̀ ní ilẹ̀, landed property, tówó rẹ̀ tó 2 billion nílùú Àbújá. Alẹ́nì kejì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń san owó orí, ìyẹn tax, tí ó present certificate ọdún 3, pé lẹ́yìn ìgbà yẹn ni wọ́n filẹ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá, ó wálé ẹjọ́ ní ó wá bẹ̀lé ẹjọ́ pé àwọn condition tí wọ́n fún yìí, ó ti tight ju bó lóun ó ti rí 2 billion, bó lóun ó ti rí èèyàn tó ní landed property tó wọ́n ti 2 billion. Wọ́n sá àròjọ yẹn, wọ́n rojọ́ yẹn. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, adájọ́ ní kò sí nǹkan tó ń lè ṣe ń bẹ́ o. Ìyẹn adájọ́ Salim Ibrahim lọ́sẹ̀ tó kọjá ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n adájọ́ Inyang Ekwo, òun ló kọ́kọ́ gbé ìdájọ́ kalẹ̀ lórí bail ẹ̀ kó tó di wípé adájọ́ Inyang lọ sí holiday, ìyẹn leave ló wà báyìí. Ẹni tó wá represent Inyang tó lọ sí leave, ó ní Salim Ibrahim. Ṣùgbọ́n lónìí yìí, adájọ́ yìí kan náà ló wá ni wọ́n tó gbẹ́jọ́ wá síwájú ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n wo ẹjọ́ yẹn, wọ́n rò lọ, wọ́n rò bọ̀, ṣùgbọ́n adájọ́ Ibrahim ó ní pé bail yẹn, òun reduce ẹ̀ sí 1 billion. Wọ́n làwọn ṣe kíni, àwọn reduce ẹ̀ sí 1 billion. Now, ilé ẹjọ́ high court náà ni o, ẹgẹ́ tí bó kàn ti jẹ́ pé ilé ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má gbàgbé pé adájọ́ Inyang ti lọ sí leave ní tiwọn. Now, wọ́n wá ní onídùúró méjì náà ní kí wọ́n wá wá, ṣùgbọ́n onídùúró kan, ìkan nínú àwọn onídùúró yẹn gbọ́dọ̀ ní ilẹ̀ tó worth 1 billion. Onídùúró kejì, wọ́n ní kó náà kó àwọn nǹkan kan wá. Wọ́n ní kó mú national identity card kan, ṣàkó gbogbo àwọn nǹkan wọn kí wọ́n kó lẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí adájọ́ yẹn wá sọ, ó ní wípé case file yẹn, wípé kí wọ́n dá padà sí kóòtù Inyang, pé tí Inyang bá dé, òun náà ni ó tẹ̀síwájú lórí ẹjọ́ yẹn. Ṣùgbọ́n tí Inyang bá dé, ṣé kò ní mọ̀ wò wípé, ah, ṣé bí n tí mo pa láṣẹ rèé kí, why did you reduce the bail condition? Àbí ṣé nǹkan míì ni mò ń sọ ni? Ṣùgbọ́n ní bá a ṣe ń sọ yìí, wọ́n ti reduce ẹ̀. Wọ́n ní 1 billion ní kó lọ mú wá, kó wó ní dúró méjì wá, kíkan náà landed property tó jẹ́ 1 billion.
Ẹjọ́ àkọ́kọ́ tó ń fèsì nìyẹn o, lórí wípé wọ́n ń gbé dọ́là dọ́là, owó tùlùtùlù wọn, cash ni wọ́n ń gbé fún ní báṣíbáṣí. Ìyẹn lọ́dún 2021/2022. Ìyẹn ló sì ń jẹ́ ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé ń fowó rọ̀gùnrọ̀gùn ṣàtìlẹ́yìn fáwọn èsì òkọ́kú. Ìyẹn sì ń bẹ ńlẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa tẹ́lẹ̀ wípé àjọ DSS ló lè fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ lórí ẹ̀sùn yẹn, kì í ṣàjọ EFCC. Èyí tí EFCC lágbára lórí ẹ̀, ó làwọn gbé lọ ilé ẹjọ́ lórí ẹ̀. Ń tó ṣẹlẹ̀ lórí ẹ̀ Bello Bódéjọ nílé ẹjọ́ lónìí nìyẹn. Ṣùgbọ́n ṣé Bello Bódéjọ, ṣé yóò bọ̀ ńbẹ̀? Ẹ má gbàgbé pé àwọn tí wọ́n jọ ń ṣẹjọ́ tí wọ́n fẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ẹni tó jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Bauchi, o kọmíṣánná fún ètò ìnáwó wọn àti accountant general wọn làwọn ni wọ́n ń gbé owó yẹn fún, wípé ìgbà kan wọ́n fún ní $100,000 cash ni wọ́n gbé fún. Ó tún yẹn tún gbé $200,000 wọ́n gbé fún. Wọ́n ní èyí tó wá pọ̀ jù náà àwọn transaction tí wọ́n ṣe, ó ní 700,000 bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Bákan náà ni wọ́n fún ní ₦500,000 cash, cash ni wọ́n gbé fún, pé tó sì lu òfin, pé bolówó ti wá, kí ló fẹ́ fowó ṣe tó fi di pé wọ́n ń gbé dọ́là dọ́là fún. Ṣùgbọ́n bẹ́jọ́ yẹn bá ṣe ń lọ, pé mo ti sọ fún yín, báwọn developing stuff bá ṣe ń wáyé lórí ẹjọ́ yẹn, màá gbìyànjú láti máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn wa, àwọn eléyìí ni mo rí tí mo rò pé ẹ jẹ́ n sáré fi tó ẹ̀yin èèyàn wa létí, kẹ́yìn náà mọ tó ń ṣẹlẹ̀. Torí ẹ̀ tó bá tún dọ̀là ń sábà gbọ́ pé wọ́n fẹ́ rehabilitate, wọ́n fẹ́ reintegrate, sọ̀rọ̀ nìyẹn. Àwọn tí wọ́n yẹn bèṣù gbẹ̀gbà láti gbẹ̀mí àwọn ọmọ ológun wa. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí tí mo rò pé kí n sáré fún wa, ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé à ní jẹ́ kí tí yín ó díṣẹ́ sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bàbá tó ṣe ráwọn nǹkan míì, ẹ̀yin èèyàn, màá kó tún gbìyànjú láti mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.